Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwẹ̀ lórí ìfẹ́ta Ọlọ́run káàkiri àgbáláyé pátá. Ipò tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi gbọ́ òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan la rí ta ní ká wá ká mú wá ká fọ̀rọ̀ jómi tó rọrọ̀ nípa ọmọkùnrin kan tó ń pè ní bóyá wòlíì náà ń pè é, wòlíì Mọ́kànjúọlá àbí prophet Mọ́kànjúọlá tàbí kíní kan Mọ́kànjúọlá ni wọ́n ń pè é. Ó wá sọ̀rọ̀ kan nípa àwa àràn Yorùbá. Ó sọ̀rọ̀ kan nípa pé àwa Yorùbá, ìran Yorùbá tá a jẹ́ àìṣèràn gidi. Ìran Yorùbá tá a jẹ́, ó ti láwọn àṣemọ́ṣe kan tá a ti ṣe sẹ́yìn. Ó wá wù mí kí gbogbo wa náà jọ gbọ́ fọ́nrán náà, ká jọ mọ èyí tó kù tó tún kù táwọn ọmọ Yorùbá ṣe tá a lè ṣe, torí pé èyí táwa gbé dání yìí, kí ìran Yorùbá mú bàa bàjẹ́ ní gbogbo tá a gbé dání, kí ìran bàbá wọn mọ̀ ní bàa bàjẹ́, èyí tí ò ní dójú sí ìran bàbá wa là gbé dání. Gbogbo ẹ̀ lórí ìfẹ́ ta Ọlọ́run, ẹ dákun, ẹ yá ẹgbọ́n fọ́nrán náà kẹ́ ẹ máa bá mi lọ. Ojú òní tiwa o.
Àwọn oríkì orílẹ̀ 33 nílẹ̀ Yorùbá. Tó tá bá sọ̀rọ̀ nípa oríkì, ìtàn ló máa ń bí oríkì. Tó àwọn ìtàn tó bí oríkì nílẹ̀ Yorùbá, ìwé yẹn ni lọ́wọ́ wa yìí. Kò sí nǹkan tí ẹlẹ́bọ fẹ́ sọ. Gbogbo àwọn ìwà burúkú, ìwà jàmbá, ìpànìyàn kankan, ó wà nílẹ̀ Yorùbá, ó wà nílẹ̀ Yorùbá. So ìtàn Òṣòro Gídò tá a sọ lọ́jọ́ bí nígbà yìí láti rí.
Ẹ dákun, mo fẹ́ sáré sọ̀rọ̀ sáàrin fọ́nrán o. Ó lóun fẹ́ sọ̀rọ̀ oríkì ìtàn ilẹ̀ Yorùbá, ìlú yẹn tí Yorùbá jẹ́, ìpànìyàn nílẹ̀ Yorùbá. Ètò dùn mí jù nù, ìpànìyàn nílẹ̀ Yorùbá. Mi ń wá láti bú Mọ́kànjúọlá o, ṣùgbọ́n mo wá láti la Mọ́kànjúọlá lọ́yẹ̀, torí pé tá a bá ń pera wa ní Yorùbá, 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 tí wọn náà bá sì ń jọmọ Yorùbá, wáyé pé o fẹ́ sọ̀rọ̀ nípa oríkì Yorùbá, wá ló tún fẹ́ sọ̀rọ̀ nípa ìpànìyàn nílẹ̀ Yorùbá. Yorùbá tó dá kọ́ńkọ́ gbogbo wa pọ̀, wípé o fẹ́ sọ̀rọ̀ nípa ìpànìyàn nílẹ̀ Yorùbá, oríkì nílẹ̀ Yorùbá, Yorùbá tó dá kọ́ńkọ́ gbogbo wa pọ̀. Ṣùgbọ́n sẹ́rí àwọn oníṣẹ̀ṣe, tá a bá ń sọ̀rọ̀, ẹ máa rí nírí pé oníṣẹ̀ṣe ni wá ni, ẹ rí nírí pé nǹkan kan pa wá pọ̀ tí ò gbọdọ̀ tú wa ká. Ó ní wípé gbogbo àjọjọ́ ọmọ Yorùbá, tẹ́gbẹ́ wá àjọjọ́ ọmọ Yorùbá, tẹ́mi bá wá ń ṣègbè lẹ́yìn Yorùbá, ìwọ tí wọn náà wá pera wọn yẹn lọ́mọ Yorùbá, tí ó yẹ kí wọ́n mọ dójú tì náà bá rẹ ni. Yóò rí bẹ́ẹ̀. Kí sì ní tó yóò rí bẹ́ẹ̀ ni pé a ti gbẹ̀sìn àjèjì. Ẹ̀sìn àjèjì tá a gbà, ó fẹ́ ká kórìíra náà bàbá wa. Ó wá fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa oní ìpànìyàn nílẹ̀ Yorùbá, oríkì Yorùbá, ó sọ pẹ̀lú ìpànìyàn. Wá dákun, Bíbélì ló gbé dání, wòlíì ni ọ́, ó ti ka Bíbélì rẹ dáadáa, òun kà lóòrèkóòrè. Ṣé nu Bíbélì ń nílẹ̀ Ísírẹ́lì, ṣé wọn ò pààyàn rí bẹ́ẹ̀? Níbi tí Ábúráhámù ti wá, ṣé wọn ò pààyàn rí? Nínú Old Testament, ẹ mọ ènìyàn tí wọ́n ti pa. Ó kí ló tí wò wá wá láti wá sọ̀rọ̀ nípa ènìyàn tí wọ́n pa nínú Old Testament? Ṣebí tàn lòun náà? Ṣùgbọ́n ó pèrè àyè lọ́mọ Yorùbá, ó wá fẹ́ sọ ìpànìyàn tó ṣẹlẹ̀ nílẹ̀ bàbá tiẹ̀. Kò sílùú tí ìpànìyàn ò ti ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ dé Lárúbáwá náà, nínú Kùránì, ìpànìyàn pọ̀ ńbẹ̀, ẹ̀pà palágbájá, ẹ̀pà lágbájá. Nílẹ̀ Yorùbá, ìpànìyàn wà nígbà náà náà gẹ́gẹ́ bí ìtàn, ṣùgbọ́n ṣé lọ́nà tó tọ́ ni àbí lọ́nà tí ó tọ́? Láyé ìgbà náà, lọ́nà tó tọ́, bẹ́ẹ̀ nìkan bá pààyàn, wọn ò ní ya ẹ lọ bẹ́rẹ̀ sí kinní kan. Dòní, ilé ẹjọ́ ń pa èèyàn dòní. Ìṣàkóso ìdájọ́ tà sí ń lò, àwọn èèbó ló mú wá, a sì rí bí ẹni pò ló dáa jù. Ṣùgbọ́n táyé pọ̀rọ̀ pànìyàn la fẹ́ sọ, ṣé kí ẹjọ́ ló lè mọ pààyàn ni? Bọ̀tà àwọn kan àtàyè pé ní tí wọ́n ṣe, a ní tá a lè fi dájọ́ fún wọn ju pé kí wọ́n pa wọ́n lọ. Nígbà èèyàn bá pààyàn, ká dà sí ìdájọ́ tó dà fún náà ni pé wọ́n pa. Ṣùgbọ́n tó ń dùn mí nípa Mọ́kànjúọlá ni wípé àwa ń wá bí ilẹ̀ Yorùbá bí ó ṣe gbòòrò, bí ó ṣe ní bàjẹ́. Ẹ̀yin náà kúrò ayé lọ́mọ Yorùbá, ṣùgbọ́n gbogbo nǹkan tí ó mọ ba ìtàn Yorùbá jẹ́, tí ó mọ ba gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tí ó mọ ba mọ̀ bà wọn nú jẹ́ lẹ́yìn sán. Wá lọ gbé tán Yorùbá wá, wá sọ pé Yorùbá wọ́n máa pànìyàn ni, Yorùbá ìpànìyàn ni. Oríkì àwọn ọlọ́wọ́ oríkì kan wà tẹ́ pé oríkì yẹn sọ nípa àpànìyàn nílẹ̀ Yorùbá. Táìpọ̀ ọmọ ọkọ Yorùbá ni ọkùnrin tó yẹ sọ̀rọ̀ ti Ísírẹ́lì. Wọ́n sá ti pààyàn nílẹ̀ Ísírẹ́lì náà dáadáa. Dòní wọ́n sì pààyàn ní ìlú sílùú tí wọ́n yọ̀yàn pa. Ṣùgbọ́n kò wá sí ẹni tí yóò mọ̀ pé ìpànìyàn ṣe nǹkan tó dáa. Ó lọ pààyàn lọ́nà àìtọ́. Ṣe mọ́ sákọ ìkan náà, wọ́n ní kíní kan kíní kan, ó pè fámọ́kọ rẹ̀ báyìí, kíní kan kawó fá, wọ́n ló pààyàn ó pọ̀ mọ́ sẹ́ni kó àsọpọ̀tì ẹ̀ ni. Ìpànìyàn sínú ìṣẹ̀ṣe, àwọn alábọ̀dé ló mú wá, àwọn ó sì mọ takò. Yìí tán fi bàlẹ́ Yorùbá débi tó dé yìí nìyẹn. Tó wá ló fẹ́ kàtàkẹ́ pé nígbà kan wọ́n náà ti pààyàn rí, láyé kan wọ́n náà ti pààyàn rí nínú Bíbélì náà, tí ó sì pànìyàn bẹ́ẹ̀, Old Testament tí ó sì ní pànìyàn bẹ́ẹ̀, inú Àlùkùránì tí ó sì pànìyàn bẹ́ẹ̀, ẹ pa alágbájá, ẹ pa alágbájá, ẹ pa alágbájá. So ìwọ tó wá jọmọ Yorùbá, ó tún wá ń tako ìran Yorùbá wípé ìran Yorùbá ló ń pààyàn, bí ẹni pé àwọn ìwé tí wọ́n náà ń kà kò sí pànìyàn bẹ́ẹ̀. Kò sẹ́nìyàn kan tó sọ pé ìpànìyàn dára, ṣùgbọ́n ní tẹ́ pè ní ìpànìyàn ó ṣe é ṣe kó ṣẹlẹ̀ rí. Èmi ò sọ pé bí wà lẹ́ Yorùbá, ṣùgbọ́n nínú ìwé Bible and Quran àríkà ń bẹ̀ wípé ìpànìyàn wà ń bẹ̀. Tílẹ̀ Yorùbá òun, èmi ò rí bí mo ti lè fìdí ẹ̀ múlẹ̀. Tó bá sọ pé wà ìbọn jiyàn, ṣùgbọ́n ṣé ó wá fẹ́ máa gbé ìran Ísírẹ́lì tí Mọ́kànjúọlá kò gbédè Híbúrú o, èdè Yorùbá níbi ṣe wàásù tí fi ń jẹun o, ṣùgbọ́n Yorùbá lè mọ́ tako. Ta ló kó bá yín tẹ́ pé ìran bàbá yín lè mọ́ tako? Ta ló kó bá yín pé ìran bàbá tí yín lẹ́ tako? Lójú Mọ́kànjúọlá yìí sìn, ó rí bí ẹni pé àwọn ṣẹ̀ṣẹ̀ ló fẹ́ tako. Ìṣẹ̀ṣe lábínibí ilẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe lábínibí ilẹ̀ Yorùbá. Téèyàn bá jọmọ ọkọ, ó wá fẹ́ sọ̀tàn, ó wà sọ̀tàn bí wọ́n ṣe pààyàn nílẹ̀ Ísírẹ́lì, ẹ̀ sọ̀tàn bí wọ́n ṣe pààyàn nínú Quran nílẹ̀ Lárúbáwá, ṣùgbọ́n fẹ́ sọ ti Yorùbá láti jẹ́ kí àwa Yorùbá mú wa bẹ́ẹ̀ ni pé àìsí yẹn gidi. Ní tí wọ́n ń gbé wá náà nígbà tí wọ́n dé, wọ́n sọ ohun nǹkan tí ò dá nílẹ̀ Yorùbá. Wọ́n rí wọ́n gbogbo àwa Yorùbá bẹ́ẹ̀ ni pé àdá kò sí nǹkan tá a lè ṣe tó dáa. Wọ́n rí Yorùbá bẹ́ẹ̀ ni pé nǹkan kò lè tìrẹ wa jáde. Mọ́kànjúọlá, ìwọ náà wá ń ka ìwé Bíbélì, ó wá fi ń takò náà bàbá rẹ̀. Ṣe ìran inú Bíbélì ni ọ́ ni, ìran Íbúrù ni ọ́ ni, ìran Ísírẹ́lì ni ọ́ ni, àbí ìran Yorùbá? Tágbè òótọ́ ọmọ ọkọ ni ọ́, kò yẹ kó o máa wá nǹkan tí yóò takò náà bàbá rẹ̀, kó a máa gbé náà babú bàbá lórí ìran bàbá rẹ̀. Ajé ń gbọ́ síwájú.
Tó ta fi sọ wípé èrò àdínkù ẹrú ìlàwẹ̀. So a kì í mú wọn lájò òpùrọ́, ẹni bá mú wọn lájò òpùrọ́, igbá orí ọmọ la fi fọṣọ, ẹ̀jẹ̀ ènìyàn la fi ń wẹ̀ láwọ̀, Egungun ènìyàn la fi ń tẹ̀pa òṣòro jído.
Kábíyèsí.
So ibi báyìí ni ó wà. Ọwọ́ ní tọmọ tuntun tẹ́ wọn lọ́rùn lábàlù ìyá ìpa ó ń bẹ níbí. So bó ṣe jẹ́ nìyẹn.
Kábíyèsí.
Àti àtúntí dé lábẹ́òkúta o.
Kí ni ká máa
Lábẹ́òkúta. So glory be to God. Àti dé lábẹ́òkúta o.
Kí ni ká máa retí láàrin ọjọ́ 3 yẹn báyìí?
Ah.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó wá sọ̀tàn Láwẹ̀, ó ní nílùú Láwẹ̀, ó ní orí èèyàn náà fi ń bọ kinní kan, ènìyàn náà fi ń ṣe kinní kan kinní kan. Ó ní ọ̀pá tí wọ́n tẹ̀ ń bẹ̀, ó ní eegun ènìyàn ni. Ó ló wà nínú oríkì Láwẹ̀. Ìtàn ló fẹ́ sọ ní àbóríkì? Táì pọ́n oríkì ló fẹ́ sọ. Oríkì ó máa ń pọ̀n nǹkan lé ju bó ṣe yẹ lọ. Oríkì àsọdùn pọ̀ nú oríkì. Oríkì táṣọ oríkì, mi ìmọ̀ báwọn elébo sì mọ̀ pé lọ́kọ̀ tó mọ̀ pé exaggeration. Ẹ dákun, ẹ̀ ní dààmú ajánásì. Oríkì exaggeration wà ní oríkì.
Irú èmi báyìí, wọ́n fẹ́ kí mi, wọ́n lọ ọmọ Ṣàgúmọ̀ sásárá sàkìsì wọ̀nyí wọ̀nyí lásán ìgbárò, ọmọ ẹlẹ́pọ̀ èjé, ọmọ ẹni wọn tó ọmọ ẹni wúre tí wọ́n jẹ́ owó lọ, ọmọ arẹ tí wọ̀ bí òjò, ọmọ arí ọtí wẹ̀ bí òjò. Sí èèmọ̀ fọtí wẹ̀ ni mọ ìmọ̀ kí wà nù. Ẹ bá mi lè bàbá mi lè súpọ̀tọ̀ bọ́sẹ̀ ń kí wà nù. Wọ́n làwọ̀ ọmọ rẹ tí àwọn ọmọ rẹ tí wẹ̀ bí òjò. Ayọ́ sáwọn bàbá wọn fọtí wẹ̀ ni. Ṣùgbọ́n oríkì yóò ṣe exaggeration, yóò ṣe àpẹẹlẹ nǹkan ju oríkì máa ń sọ àsọdùn. Ọ̀rọ̀ tá a sọ tí oríkì jẹ́ ìgbàdá pé tó bá ti ń sọ, àwọn yóò fẹ́ mọ̀ wò pé à ní tó sọ yìí, ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́, àríyànjiyàn tí àwọn pé à ẹ̀yin ọmọ arọ́ tí wẹ̀ bí òjò, ẹ̀sìn arọ́ tí wẹ̀ bí òjò. Àwọn ọmọ arọ́ tí wẹ̀ bí òjò ni èmi, ọmọ arọ́ tí wẹ̀ bí òjò ni mí. Ṣùgbọ́n láyọ̀ ti bí èmi gan tí mo lè fọtí wẹ̀, tí wọ́n fẹ́ wá ọtí péèlì kan sẹ́mi títí máa rà tí wọ́n fi wẹ̀ bí òjò, sáwọn bá wá fọtí wẹ̀ ni, wọn ò fọtí wẹ̀. Ṣùgbọ́n ní oríkì láti rí exaggeration. Ló wá ní oríkì ìlàwẹ̀ eegun èèyàn lọ́ba fi mọ́ tẹ̀pá. Ṣé eegun àti orókún sísàlẹ̀ ni àbá ìtàn sókè? Ogun eegun olówà lára èèyàn tó lè tó ọ̀pá téèyàn fi ń tẹ̀lẹ̀? Ó wá ní orí ọmọ tuntun ni wọ́n fi ń ṣe gbá ṣe kíníkan kìnìkan. Oríkì exaggeration ni. Oríkì wàá sọ pé ẹ torí ẹ̀ wọ́n ń pààyàn ni. Tí bá kí ẹ̀ lóríkì, wọ́n máa kí oríkì kórè lè bá máa wú, kí èèbà lè máa rí rẹ̀ bí ẹni pé ó tóbi, kí èèbà máa rí rẹ̀ bí ẹni pé ó special, bí ẹni pé yẹn lágbára ló ṣe máa kí oríkì. So oríkì wà lọ mú ìwé ìtàn Yorùbá, wọ́n mọ̀ fi tàkàrà, ó wá fẹ́ mọ̀ takùrán Yorùbá. Ẹnikẹ́ni tó fi lè mú ìwé ìtàn Yorùbá láti fi mọ̀ takùrán Yorùbá, dájọ́ kì í sọmọ Yorùbá ní kó jọba alẹ́ Yorùbá. Kí ló sì fà tó fi takùrán Yorùbá ni pé ìwé àwọn ilẹ̀ Ísírẹ́lì, Bíbélì lẹ́yìn ká, àwọn òsì bá yín takò ó. Ṣùgbọ́n àwa aláṣẹ bá sọ tọrọ láti ká mọ̀ pé Yorùbá ni wá ká tó rẹ́sì kankan ní táwọn ó ṣẹ̀ṣẹ̀ sọ nìyẹn. Even mọ́kànjú ọlá ò tó mú mi bínú láti sọ̀rọ̀ sí Kìrìsìtẹ́nì, kò tó mú mi bínú torí àwọn tí wọ́n bá gbégbé àlàáfíà, wọn ò ní ẹ ṣe kíní kan, wọn ò ní ẹ má ṣe kíní kan. Gbogbo sọ fún Kìrìsìtẹ́nì pé báyìí báyìí kó lórí Jésù dàrú, yóò mọ̀ wọ́ ni pé Jésù ìrọ̀rùn tó wà ní ayé àwọn Kìrìsìtẹ́nì gbọ́n ilé àlàáfíà tó ẹ̀ bá ní pásítọ̀ kan gbá yẹn lùyàn jìbìtì, kì í fẹ́ kí mi ti bá wọn fà yẹn kan, ṣùgbọ́n wọ́n ti bí àwọn ọmọ àlè kan tó ti dàgbà nínú Kìrìsìtẹ́nì, irú wọn mọ́kànjú ọlá yìí, irú wọn ni. Bó lè sì pẹ̀lú ọmọ Yorùbá tí a mọ̀ sọ̀tàn tó tako Yorùbá, ó ti ra kẹ́ sírísí wà lélẹ́yìí á tún gbé mi wà ní dájúdájú yẹn sọmọ Yorùbá. Màálù Fúlàní ló dójà rẹ lóyún, ó sì pinnu lọ́mọ ọkọ táyé pé tàn tí ó wà ba ilẹ̀ bàbá tiwa jẹ́ nìwó mọ̀ sọ. Tó bá balẹ̀ bàbá rẹ jẹ́, níbo ló lọ o? Àwọn ọmọ Yorùbá ló tún mọ̀ pé mọ́ra láti fún mọ́ jẹun. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá tan Yorùbá jẹ́, tí wọ́n balẹ̀ Yorùbá jẹ́. Ní tùmú fọ́nrán kan wá, mo ní jẹ́ tùmú fọ́nrán kan wá kẹ́ ẹ lè bá mọ̀ pé gbogbo àwọn ọ̀ràn yìí tí kò bá jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá, kí ló dé táyé pé Yorùbá ẹ fẹ́ mọ́ ba ilẹ̀ káàró òjìrè jẹ́ pẹ̀lú tàn, ẹ fẹ́ mọ́ ba ilẹ̀ káàró òjìrè jẹ́ pẹ̀lú àtẹnudẹ́nu. Ìlú tí Israẹli ti wá yìí tẹ́ ń gbèjà yìí nílẹ̀ Ísírẹ́lì, wọ́n kọ tí wọ́n lẹ̀, Old Testament wọ́n pààyàn bẹ́ẹ̀, o ò ní sọ. Kùránì wọ́n pààyàn bẹ́ẹ̀, o ò tako Mùsùlùmí. Ó sì pé ẹ̀rọ Yorùbá bá máa tako Yorùbá pẹ̀lú tó àtẹnudẹ́nu tí ọ̀rẹ́ rẹ̀ kẹ́kọ̀ọ́ lẹ̀ tí wọ́n fẹ́ gbé fún wa. Ẹ dákun, ẹ jáde jáde gbọ́ fọ́nrán yìí.
Ẹ rí àwọn òwe olórí burúkú tí Yorùbá máa ń pa nìyẹn. Wọ́n á ní ajá ò ń jẹ̀ fún ara wọn. Ẹ wo agbárí tó wà nílẹ̀, orí ajá tá a pa nìyẹn lé.
Ẹ wo kan o.
Ẹsẹ̀ ajá tún rèé o.
Ẹ wo.
Wọ́n á ní ajá ò ń jẹ̀ fún ara wọn. Ajá ṣe wá ń jẹ ara wọn báyìí. Kò ní í dáa fún Yorùbá pé òwe olórí burúkú tẹ̀ máa ń pa ẹ nìyẹn. Ẹ wo orí ajá lẹ̀lẹ̀, ẹ wo agbárí ajá, òun lajá ń jẹ.
Tí ẹ gbọ́n tí ọmọkùnrin sọ nínú fọ́nrán yìí, ó ní wọ́n ní ajá yìí jẹ ajá yìí jẹ fún ajá, ipa jẹ́ ìjàjá, ipa ajá ló ń jajá yìí o. Ní tí Yorùbá sọ kọ́nù o. Ọ̀pọ̀lọpọ̀ wà àtàyè pé gbogbo ọ̀rọ̀ Yorùbá tí Yorùbá sọ̀rọ̀, Gbogbo òwe Yorùbá yẹn sì ní inú Ifá ló ti wá. Ifá ò sì ní sọ̀rọ̀ kí ti fó mọ̀sẹ̀. Ní tí Ifá sọ ni pé ajá kìí jẹ ìfun òkété. Tí ajá bá jẹ ìfun òkété, yóò ya dìgbòlugi gbólóhùn Ifá ni. Bẹ́ẹ̀ ju fún òkété fún ajá, ajá ò ní jẹ láéláé. Ṣùgbọ́n àwọn kan ti wà táyé pé ọ̀rọ̀ Yorùbá ló fẹ́ mọ́ tako Yorùbá. K'Olódùmarè ó dẹlẹ̀ fún bàbá Sùwé. Olówọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yìí. Tí Yorùbá ti pòwe kan, yóò àmọ́ wá ọ̀nà tí ó gbà lo òwe Yorùbá yìí láti tako Yorùbá. Nígbà táwọn èèyàn rí bí comedy ni. Ohun táwọn bá ṣe ń gbà yẹn tẹ́fi ṣe comedy làwọn èèyàn wá ń ṣe nísìn wípé òwe Yorùbá, àwọn abawa ìsọkúsọ ni wọ́n sọ. Tí abalẹ̀ bá sọkúsọ tó tọ́ sẹ́nu ìwọ ọmọ. Wọ́n ní ajá ìjẹ̀fun òkété. Bẹ́ẹ̀ ni ìwọ lọ gbé fídíò wá wáyé pé ajá ló ti ń jẹra ajá yìí o. Ṣé táwọn àbá sọnù? Àwọn àbá lẹ́yìn ajá ò lè jẹra ajá ni. Ìfọ̀ òkété wọ́n sì sọ pé ajá ò lè jẹ. Àwọn àbá sì tẹ̀síwájú, wọ́n ládìẹ a máa jẹ fún ara wọn. Ọmọ tó sọ síwájú pé ipa díẹ̀ gan wọ́n ti ń jẹ fún ara wọn, pé Yorùbá sọ pé adìẹ yìí jẹ fún ara wọn. Yorùbá ò sọ pé adìẹ yìí jẹ fún ara wọn. Yorùbá sọ pé adìẹ ń jẹ ìfun ara wọn. Yorùbá sọ, ẹ gbọ́ Yorùbá nígbà tí ẹ ti ẹ̀ mọ́ kẹ́kẹ́ pàápàá. Ìkìlọ̀ ní Yorùbá fi ọ̀rọ̀ yìí sọ. Bóyá bíi ọ̀rẹ́ tí wọ́n súnmọ́ra wọn tímọ́tímọ́, àwọn méjì wá ń bá obìnrin kan náà sùn. Yorùbá wa sọ fún wọn pé ìran adìẹ nìyí, adìẹ ó sì máa jẹ fún ara wọn. Yorùbá sọ pé adìẹ yìí jẹ fún ara wọn, wọ́n ní adìẹ ń jẹ ìfun ara wọn nítorí pé apádìẹ kan tẹ́ bá tẹ́ àyẹ̀lẹ̀ báyìí, adìẹ kejì lọ́mọ sá fún ẹ̀ jẹ, ìgbé adìẹ, adìẹ ó mọ sá jẹ. Kódà adìẹ àyè méjì, adìẹ ẹgbẹ́ rẹ̀ yóò sá lórí jẹ, sá lórí jẹ, sá lórí jẹ. Adìẹ mọ́ sádìẹ pa jẹ, adìẹ yóò sádìẹ ẹgbẹ́ rẹ̀ yóò sá pa tọ́jú kú yóò tún mọ́ jẹ. Wọ́n máa ń fi ọ̀rọ̀ ń ṣe ìkìlọ̀ fún yàn ni pé ìṣẹ̀dá èèyàn méjì tó bá ti ń wo ẹranko, wọ́n sọ pé ìwọ ọ̀rẹ́, ìwọ náà máa ń báyàwó ọ̀rẹ́ rẹ sùn, àbí ìwọ ẹ̀gbọ́n ó wá ṣàṣemọ́ṣe débi pé lọ báyàwó àbúrò rẹ sùn. Wọ́n wá ní ìran adìẹ tiẹ̀ ní, torí adìẹ náà ń jẹ fún ara wọn. Yorùbá sọ pé adìẹ kì í jẹ fún ara wọn. Yorùbá ní adìẹ ń jẹ fún ara wọn ní Yorùbá sọ. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá gẹ̀lẹ́ ń takora, lẹ́ ń takò ọ̀rọ̀ Yorùbá. Ẹ tẹ́ bá ti tẹ́ pé ibìkan là èèyàn méjì tá ti rí, táyé pé ibìkan là méjì ló kó sí, tẹ́ bá fi ń jẹra wọn lẹ́sẹ̀, Yorùbá sọ pé ẹ sáà mọ òwò ràn, ìran adìẹ ni wọ́n, adìẹ náà ń jẹ fún ara wọn, adìẹ ń jẹ fún ara wọn. Yorùbá pé, Yorùbá sọ pé adìẹ kì í jẹ fún ara wọn, adìẹ ń jẹ fún ara wọn. Ṣùgbọ́n yìí àṣẹ ìráwọ̀ ọmọ òde òní, a fẹ́ dàgbò kí yẹn rú kálíbà àmọ́ rírì abẹ́ni pé alágbọ́n jù. Tá a fẹ́ gbẹ́jọ́ àwọn bàbá ọ̀dọ̀ bàbá àná lọ ni. Ọmọ ètí ètí wà gbówó tí ò mọ̀ ń po òwe, oní àmọ́ pòwe ní àdàgbò òwe yẹn lójúrú. Bàbá àsùwé ni mẹ́ńtọ̀ yín, àtúnwé rọ irọ́ òwe lónà tí mo tún rọ, torí pé tó òwe bá tí Yorùbá bá fòwe sọ̀rọ̀, indirect meaning, ìmọ̀ bí mo ti fẹ́ sọ Yorùbá ẹ ẹ nà ni. Òwe jẹ́ ìkẹta yìí pé yóò ní ìtumọ̀ sọpọ́nná, yóò tún wá ní ìtumọ̀ ẹ̀nà. Gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ tí ò bá ti ní ìtumọ̀ méjì kìí sòwe. Òwe ló sọ pé igbó mọ́gùn mi lójú àtòkè láti wò. Àwọn kan pé igbó mọ́gùn mi lójú á dọ̀jì ẹ̀ ni. Direct meaning ni pé, direct meaning tí wọ́n sọ nípa òwe yẹn ni pé tó yẹ pé sápá ni pé igbó mọ́gùn mi lójú àtòkè láti wò, tó láti wò lókè báyìí, o ti wò pé ó ń bọ̀ lókè, dandan ni pé kó o wá ọ̀nà tí òfin ní gún ọ lójú. Indirect meaning tí wọ́n sọ fún wa ni pé tí nǹkan tí ò dá ó bá ṣẹlẹ̀ sí ọ, ó ti mọ rápẹrẹ rẹ̀ kò nǹkan ìbáyọ̀ lójijì. Indirect meaning ẹ̀ nìyẹn. Ìtàn pẹ̀lú òwe nu yóò ní ìtumọ̀ kan tó jẹ́ ìtumọ̀ sàpọ́nná.
Tí ó lè yé yín. Àwọn ọlọ́gbọ́n ń wà mọ táǹtì lórí túbọ̀ sọpọ́n náà báwọn. Àwọn ọlọ́gbọ́n àwọn pé yín tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ pa lówe ni. Ṣùgbọ́n tí ò lérò lórí, tí ò lọ́pọlọ wọn kan yóò sọ pé ìtumọ̀ sẹ́pọ̀nà ni ó kàn tú, kò ní mọ ní tí wọ́n dìnnú ẹ̀ tó fẹ́ jáde tú gangan ní táwọn Yorùbá fi ń jẹ́ Yorùbá nù. Tí máa ń sọ̀rọ̀ ìwà ọmọ obìnrin pé sẹ́mi nìkan lọmọ káàró òjìrè ni, sẹ́mi nìkan làwọn àbá ìbí ni. Ṣùgbọ́n inú mi dùn pé aláìyìn alátìlẹyìn tẹ́ pé lẹ́yìn náà jọmọ ọkọ kílẹ̀ Yorùbá ń bàjẹ́ láwàá gbé dání. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wá kílẹ̀ Yorùbá ń bàjẹ́, kílẹ̀ káàró òjìrè ń bàjẹ́, ayé yóò ní bàjẹ́, ẹ̀ ní parí inú ayé yìí, ẹ̀ ní pọmọ yóò ní pa. Èmi ò wá láti wá bọ́ ẹnì kankan o, ìwà láti bá àtakọ ẹnì kankan o, ṣùgbọ́n kílẹ̀ Yorùbá ń bàjẹ́, àjùmọ̀ṣe gbogbo wa ni o. Pẹ̀lú tẹ̀wọ̀n méjì tẹ̀wọ̀n fi wò mí ò ní fọ́, ìtẹ̀ fi ń gbọ́ mi láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, òkè ayé làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.